Armstrong-Bello on Solutions 93.9 FM, Aweni House, Awolowo Road, Ibadan, Oyo State, Nigeria. I welcome us all. Hope we are doing well. How is our family, our husband, our wife, and our children? Báwo ni gbogbo nǹkan ṣe ń lọ o? Ṣó ń lọ dáadáa? Ẹbí ńkọ́? Àwọn ọmọ wa ńkọ́? Àwọn ọkọ wa ńkọ́? Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa? Báwo ni àmì ìfẹ́, àmì ìrìn àjò ìfẹ́ láàrin wa? Ṣó ń lọ dáadáa? This program is all about love and romance. Love, how we can love ourselves, how we can handle ourselves as a couple. Báwo la ṣe lè fẹ́ràn ara wa sí? Báwo ni a ṣe lè rin ìrìn àjò ìfẹ́ yẹn tó jẹ́ wípé kò ní sí àríyànjiyàn, tí gbogbo ẹ̀ máa máa lọ wẹ̀rẹ̀rẹ̀, tí gbogbo ẹ̀ máa máa lọ dáadáa. Marriage is not supposed to be endured. Marriage is supposed to be enjoyed. But we have several people that are enduring. They are just enduring. Ká ṣáà máa forí tì, ká ṣáà máa forí tì, bó pẹ́ bóyá ó máa dáa. No, that's not the ultimate. That's not the way it's supposed to be. We are supposed to enjoy our love life with our spouse. So I welcome us all to Love and Romance on Solution 93.9. God bless you. Thank God for how we've all been celebrating ourselves, making use of all that we have been learning on this program. I have a lot of feedbacks from people texting, calling, and then saying that they have been making use of everything that we have been teaching ourselves on this program. Thank God for that. A dúpẹ́ lórí àwọn tó ń pè wá, tó ní pé àwọn ń gbọ́ ètò yìí, àwọn sì mú àwọn nǹkan tí à ń kọ́ra wa, àwọn mú lò. Mo dúpẹ́ lọ́wọ́ wa o. It's one thing for us to listen to a program, it's another thing to make use of what you are listening to on that program. Nǹkan kan ní kí a máa gbọ́ ètò, nǹkan kan sì ní pé nǹkan tí à ń gbọ́ lórí ètò yẹn kí a máa fi ṣe òdiwọ̀n ayé wa. Gbogbo àwa tó jẹ́ pé à ń gbọ́ ètò yìí ní ọ̀sẹ̀, bí ọ̀sẹ̀ ṣe ń ré kọjá síra wọn, tí a sì fi ń ṣe ìdíwọ̀n ẹbí wa, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa o. Marriage is hard work. Marriage is hard work. Marriage is like when you are building, when you have a building in mind, when you have a structure in mind, you have a design in mind concerning the building you want. It's not one man's job. It is not one man's job. First thing you do is to call on someone to design. Báwo ni ilé tẹ́ fẹ́ kọ́ ṣe máa rí? Nǹkan tó máa béèrè lọ́wọ́ yín nìyẹn. The architect designs. At least a ti rí plan bí ilẹ̀ yẹn ṣe rí. So ẹ máa fún ní pé ok, nǹkan tí mo fẹ́ nìyí o, three bedrooms flat ni o, four bedrooms flat ni o, duplex ni o, something like that. Then the architect helps you to design. So also is marriage. So also is marriage. You just don't start it up just like that. You have to sit down. You have to sit down and think, how am I going to go about this? How are we going to go about this? That we are not going to be tired. Mo ń sọ fẹ́nìkan lọ́sẹ̀ tó kọjá wípé ìgbéyàwó is like a marathon. Eré ìdíje tó jẹ́ pé ẹ máa máa sá, ẹ gbọ́dọ̀, kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Ẹ máa máa sá lọ. It is not a 100 meter dash. Ẹ mọ̀ pé téèyàn bá ń sáré, àwọn eré kan wà tó jẹ́ pé tẹ́ bá ti bẹ̀rẹ̀ báyìí gbúgbúgbúgbúgbúrú, ẹ ti parí ẹ̀. But àwọn kan wà tó jẹ́ pé ẹ máa round the stadium, ẹ lè round ẹ̀ lẹ́ẹ̀mẹ́fà, ẹ lè round ẹ̀ lẹ́ẹ̀méje, ẹ lè round ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. That one tó jẹ́ pé máa máa round yẹn, òun ni marriage.
You just don't start this year and say, "I'm quitting." Some people start in a month, some 3 months. Ẹlòmíì, oṣù 3, oṣù 1, wọ́n ló ti sú àwọn. Why? Because they didn't have capacity. They didn't have skills. They didn't have things that can make the relationship to work. And that is why we always come around and thank God for the management of this station that gave us the privilege to share with us things that we can make use of to make our home work. Today, I'll be talking to us on marriage spices. Marriage spices. Ṣé wọ́n pé tí a bá fẹ́ sóúnjẹ, oríṣiríṣi èròjà la máa ń fi sóúnjẹ tó máa fi ń jẹ́ kó dùn. Àwọn ìyá wa ń gbé ètò bí mo ṣe ń sọ báyìí. Oríṣiríṣi èròjà la máa ń fi sínú oúnjẹ wa tó máa fi ń dùn. Tá a máa sọ pé tẹ́ni yìí ó dùn ju tẹ́ni yìí lọ. Tẹ́ni yìí ó ṣe dáadáa ju tẹ́ni yìí lọ. Nǹkan tẹ́ni yẹn fi sínú oúnjẹ òun ló fi jẹ́ kó yàtọ̀. So I'll be teaching us tonight, or we'll be learning from ourselves, things that we can add to our marriage that will make it to be sweeter. Ibi tá a bá ti ń gbé ètò yìí, ẹ yí sókè. You might be in the car, you might be at the park, you might be in your market. Ibi tá a bá ti ń gbé ètò yẹn, ẹ yí sókè so that àwọn yòókù náà tó wà láàrin, tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, lọ́pàá ọ̀tún, lápò òsì, wọ́n á lè kọ́ ẹ̀kọ́ kan àbí méjì. Let me tell us, marriage and relationship is facing a lot of, I mean, how will I put, blows in this time. One of the major issues that people have is their marriage, is their home. Ẹlòmíì ní gbogbo nǹkan tó fẹ́, ṣùgbọ́n ọkàn ò balẹ̀. Ọkàn ò balẹ̀. Obìnrin míì ní ẹwà, ó ní ìwà, ṣùgbọ́n ẹni tó lọ fẹ́. So that is why to every single that may be listening to this program, you should listen with your heart so that whatever you are learning, you can make use of it concerning your home. Àwa tá a bá dẹ̀ ti gbéyàwó, tá ti ṣègbéyàwó náà, kò sí ẹni tó ga ju ọgbọ́n lọ, kò sí ẹni tó ga ju ẹ̀kọ́ lọ. Nǹkan tẹ́mi mọ̀, ẹ̀yin lè má mọ̀. Nǹkan tẹ́yin mọ̀, èmi lè má mọ̀. So we use this medium to learn. To learn. One of the major spices that you must add up to your marriage is communication. I think communication normally comes out of this program almost every week. Communication. Ìsọ̀rọ̀ ìgbèsì. Ìsọ̀rọ̀ ìgbèsì, ìgbé ọ̀rọ̀ kalẹ̀. Ṣé wọn pé oríṣiríṣi àwọn èèyàn ló máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n wọn ò mọ bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Wọn ò mọ bí wọ́n ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Wọn ò mọ bí wọ́n ṣe lè sọ ọ̀rọ̀ yẹn tó máa yé wọn, tó máa yé ẹnì kejì. Wọn ò mọ̀. So how can we talk? How can we communicate that our spouse will understand us? So how can we communicate that our spouse will understand us? Like I told us, many people talk, but few people communicate. And I will teach us how we can communicate. Communication is a dialogue. Communication is not a monologue. Ṣé mo pa àwọn ẹlòmíì wà tó jẹ́ pé they are called introverts. They are introverts. Introverts jẹ́ àwọn tó jẹ́ pé wọn ò kì í sọ̀rọ̀, wọn ò lè sọ tẹnu wọn tán. And the way God do relationship, or most times the way people meet, is that someone will be an extrovert, the other person will be an introvert. So if an extrovert, extrovert ni àwọn tó jẹ́ pé máa ń sọ̀rọ̀. Tí nǹkan bá ṣe wọ́n nísinsìnyí, wọ́n á da gbogbo ẹ̀rú, wọ́n á da ẹlòmíì wà báyẹn. Àkìtàn ni wọ́n rárá gba ẹ̀gbin sí. Tó bá ti ṣẹlẹ̀, tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, tó bá ti lè sọ nǹkan tó wà nínú wọn, ó ti tán nìyẹn. Tó bá ti da gbogbo ẹ̀rú, tó ti sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, ó ti tán nìyẹn. But ẹlòmíì wà tó jẹ́ pé tẹ́ ẹ bá ṣẹ́ ẹ́, kò ní sọ̀rọ̀, á gbé ọ̀rọ̀ yẹn sínú, ó lè jẹ́ pé ó lè gbé sínú di 20 ọdún kó tó sọ nǹkan tí èèyàn ṣe fóun.
So if you marry someone that is an introvert, bóyá ọkọ ló fẹ́ tó jẹ́ wípé kò kí ń sọ̀rọ̀, àbí ìyàwó ló fẹ́ tó jẹ́ pé kò kí ń sọ̀rọ̀, how can you make that person talk? Is by being patient. Is by being patient. Like for my family now, I am an extrovert. I talk. But my wife is an introvert. I talk. If anything happens, I call her and we talk about it and we settle. But that wasn't the way it was at the beginning. At the beginning, when we, I mean, newly got married, I tried to dominate. I tried to make her just talk and talk and talk and talk. But as we grow in marriage, I began to see that I needed more time to understand her. I needed more time to give her room to also express herself. Several women, several men are dying inside. Why? Because they marry someone that does not really understand them. So if you marry someone that is an introvert, ẹni tó jẹ́ pé kò lè sọ̀rọ̀ tí ẹnu ẹ̀ tán, nǹkan tẹ́ ní láti ṣe, ó ní láti ní sùúrù. Ẹ ní láti ní sùúrù tó pọ̀. That is one of the way to spice up our home is by dialogue. Allow the other person to express himself or herself. Allow the other person to talk. Don't just dominate. Ṣé mọ̀, in Africa, nínú, I mean, ní ilẹ̀ dúdú wa ní pé ọkọ ló lórí aya, ọkọ ló lórí aya, nǹkan tí bá ti sọ òun ló gbọ́dọ̀ ṣe, nǹkan tí bá ti sọ, nǹkan tí bá ti sọ òun ló gbọ́dọ̀, nǹkan tí bá ti sọ lábẹ́ gé. That is not the way it's supposed to be. Although the man is the head, but the woman is the neck. The man is the head, but the woman is the neck. If you have head without neck, will you be able to, I mean, station yourself well? No. So that is why everybody must have its own place and make use of their place very well. Make use of their place very well. Communication is one of the major key to spice up your home. Ẹ mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ sílẹ̀. Tọkọ yín bá ń bínú, ẹ má sọ̀rọ̀. When your husband is angry, as a woman, don't talk. When your husband is stressed, maybe ó ń ṣiṣẹ́ kan tó jẹ́ pé ó ti rẹ̀ ẹ́, kì í ṣe ìgbà tó bá délé yẹn lè máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ah, ó yá, gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, wá ṣe kí. No, you need to be sensitive to your spouse. The same with the man. You must be sensitive to your wife. It is not every time your partner will want to talk. So if your partner doesn't want to talk, you should not turn it to fight. You should not turn into that. Give room for that other person, and whatever you want to say, you can now say it when the atmosphere is clean, when the atmosphere is peaceful. Another thing that can spice up our home is respect. Respect. Respect or war. You must learn to respect your wife. Ọkùnrin gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀. Obìnrin gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún ọkọ ẹ̀. Please, if you are watching this program in any of our social media platform, on our Facebook, Instagram, YouTube, we are there. Just look for Solutions 939 FM. And when you get there, please like the program, share the program, so that other people can also be blessed by the program. Other people can also learn one or two things by the program. So please quickly go to your social media handles now. If you're on Facebook, if you're on Instagram, if you're on YouTube, just look for Solutions 939 FM and share the program. And also our website is www.solutionsfm.ng. You can also, I mean, watch us through our website. So like I was saying, you must respect one another. Ṣebí, I mean, ṣebí a ti dọkọ àtìyàwó, so àwa lọ́nà mọ́, so we don't need to respect ourselves. A ti di alárìífín ara wa. No. You must learn to respect your spouse. You must learn to respect your husband. You must learn to respect your wife. You must learn to respect one another.
Respect must be mutual. Kì í ṣe pé ẹ jí làárọ̀, ẹ kíra yín, ẹ lọ wẹ̀, ẹ jáde, ẹ tún dé lálẹ́, ẹ sọ̀rọ̀. Ìyẹn kọ́ ló ń pè ní ìgbéyàwó. If you, I mean, made a mistake, bóyá ẹ ṣe àṣìṣe kan tí ẹnìkejì wa dẹ̀ pè wá sí, ẹ má jẹ́ ká fìjà ṣe. You know, some people, they turn everything to fight. They turn everything to fight. They turn everything to disagreement. No. If the other person is trying to correct you, please accept it. And also, when you are trying to correct your spouse, do it not in a way of dominating the person. Do it respectfully. Tẹ́ bá rọ́kọ àtìyàwó mi, ẹ máa rò wípé boyfriend and girlfriend ni wọ́n lè ti gbéyàwó for 20, 30 years. And why is it like that? It's because they respect one another. I'll be coming back after this short instrumental.
I've had a lot of good times, seen a lot of pain, had a little sunshine, had my share of rain. But there's nothing in this world compared to the joy I have whenever I'm with you. Known you for a long time, come a long way. You were like my sunshine after a stormy day. They say that love is blind, but I can see it through your eyes. Girl, you give me so much happiness, and I want to give you nothing less. I promise to be true, to give my all to you, no matter what they say. This heart belongs to you. I thank the Lord above for giving you to me. Forever's just a start, forever's you and me. See, life is like a journey, it's full of ups and downs. No matter what you go through, I'll always be around. We'll take our hopes and dreams, turn them to reality, baby. Together. Said I would be a lover, and I would be a friend. Will love you like the other until the very end. They say that love is blind, but I can see it through your eyes. Girl, you give me so much happiness, and I want to give you nothing less. I promise to be true, to give my all to you, no matter what they say. This heart belongs to you. I thank the Lord above for giving you to me. Forever's just a start, forever's you and me. Baby, I'll be a soldier, fight your battles, and baby, I'll be a shoulder you can lean on. Baby, I'll be your husband.
Welcome us back to Love and Romance on Solutions 93.9 FM with Dr. Taiwo Armstrong-Bello. I've been talking about how we can spice up our marriage, how we can spice up our home. Àwọn nǹkan wo la lè fi sí ìgbéyàwó wa tó máa fi dùn, tó máa fi lóyin, tó máa fi lárinrin? Those are the things I've been teaching us. And to everyone that has joined us on all our social media platforms, we really appreciate you. Please share this program, comment, and if you have any question that you want to ask, please, you can drop your question. The phone line, the studio lines you can call us, I mean, you can, I mean, use to get to this program is 0909 888 9939, 0909 888 9939, or 0912 222 2939. For those in diaspora, you want to send message to us or you want to call in to the program, just, I mean, use this number, +234 90 44 222 939, +234 90 44 222 939. I think there's someone on the line. Good evening, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, sir.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Yes, sir. Àwọn ò gbọ́ English o. A gbọ́ program yín lórí rédíò.
Ẹ pẹ̀lẹ́ máa.
Yes, sir.
À ń la méjèèjì náà ni, à ń sọ Yorùbá, à ń sọ èyìnbó. Ẹ̀hẹ́n, à ń sọ Yorùbá, à ń sọ èyìnbó.
Nígbà kan bẹ̀rẹ̀ báyìí sọ wípé hello.
À ń gbọ́ mà.
Ẹ̀hẹ́, ọkùnrin tó bá ń bú ìyàwó rẹ̀ lọ́jọ́ ìnáwó níṣojú ìyáálé rẹ̀. Ẹjọ́ sẹ́rù bàbá yẹn dáa. Ọ̀ngbà tó bú ìyàwó rẹ̀ nígbà tí ń ṣènáwó, àwọn ìyáálé rẹ̀ ṣe ní gbogbo wọn bẹ̀rẹ̀ tí wọ́n gbẹ́ sí òkè. Ẹjọ́ sàṣẹ́rù wà yẹn dáa.
Ẹ kì í ṣe ìwà tó dáa ni mọ́mì, kì í ṣe ìwà tó dáa ni mọ́mì. So nǹkan tí obìnrin yẹn ní láti ṣe sí ọkọ nígbà tó ń ṣènáwó yẹn, kì í ṣe pé láti bá wọn jà. Tó bá délé, wọn á wá dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ìgbà tó jẹ́ pé àwọn méjèèjì, táwọn méjèèjì bá ti wà pọ̀, wọn á wá dá ọ̀rọ̀ yẹn sílẹ̀. Kì í ṣe pẹ̀lú jà o, torí béèyàn bá ṣe ń hùwà, nǹkan téèyàn mọ̀, ìwà béèyàn bá ṣe lè hùwà sí báyìí, bẹ́ẹ̀ lè ṣe máa ń hùwà. Béèyàn bá ṣe gbọ́n sí, bẹ́ẹ̀ lèèyàn ṣe máa ń hùwà. So
Ìbínú ẹ̀ ilé obìnrin yẹn pàṣẹ kó lọ́dọ̀ òní tì. Ọkùnrin yẹn wù kò dáa rárá. Ó gbé ìyàlé lérí ju ìyàwó lọ.
Kò dáa. Àbá ti ní sùúrù, àbá ti ní sùúrù. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan tẹ́ pè sórí ètò. Ẹ ṣé gan.
Yes.
Yeah, this program is a bilingual program. À ń sọ Yorùbá, a dẹ̀ ń sọ èdè òyìnbó. Àwa tá a bá gbọ́ òyìnbó, à ń ṣògbìfẹ̀ fúnra wa, à ń sọ Yorùbá. Àwa tá a gbọ́ òyìnbó náà, we can also listen to the program, understand the program. Okay? So we are still on Love and Romance with Dr. Taiwo Armstrong-Bello. Like I said, you can watch us live on all our social media platforms, Facebook, Instagram, YouTube. Just search for Solutions 939 FM. When you get there, please, you can do comment, I mean, write, share, and do whatever. So I've been talking about, what's it called? Respect. Bá a ṣe lè bọ̀wọ̀ fúnra wa, ọkọ àti ìyàwó. Ẹ gbọ́ nǹkan tí ẹni tó pè wá wọlé sọ́nsìn yìí, wọ́n jà lójú agbo. Nítorí pé wọn ò lè settle ìjà tó ṣẹlẹ̀ lójú agbo yẹn, nǹkan tó ṣe kúrò nílé ọkọ nìyẹn. Now, if such a thing happen, that's a trivial thing that can be handled. Nǹkan kékeré ni. Mo sọ nǹkan fún ẹ pé bí ẹni yẹn ṣe rò pé òun lè ṣe wùwà, òun ló ṣe wùwà nígbà yẹn. So a gbọ́dọ̀ ní nǹkan kẹta tí mo fẹ́ sọ tí a gbọ́dọ̀ ní tó máa jẹ́ kí ìgbéyàwó wa dùn, òun ni ìdáríjì. A gbọ́dọ̀ ní ẹ̀mí ìdáríjì. If you cannot forgive, please forget being married, because your spouse will do several things that will make you say one day, "I want to pack out." Tó o bá ti lẹ́mìí ìdáríjì, if you don't have the spirit of forgiveness, please don't get married. Because marriage is a journey that entails forgiving the same person over and over again. Marriage is a journey that requires forgiveness. Ìgbéyàwó ó jẹ́ ìrìn àjò tó nílò ìdáríjì. So ẹni tí ò bá ti lẹ́mìí ìdáríjì kò yẹ kó lọ ṣègbéyàwó, nítorí pé ọkọ ẹ máa ṣẹ̀ ẹ́, Ìyàwó ẹ máa ṣẹ̀ ẹ́, àwọn àna ẹ máa ṣẹ̀ ẹ́, àwọn ọmọ ẹ máa ṣẹ̀ ẹ́. Oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. When we got married, my wife told me something. Ìgbà tèmi àti ìyàwó mi ṣègbéyàwó, ìyàwó mi sọ nǹkan kan fún mi. Ó ní kò ti dáríjì mí ọdún 10 síwájú ìgbéyàwó yẹn. Ha! She said, "I've forgiven you 10 years ahead of this marriage. There is nothing you can do to me that will make me to say one day I'm packing my bags, baggages, I'm going back to my parents' house." Wow. I was very surprised when she said that she has forgiven me years ahead. So forgiveness is part of it. Number four is laughter. A gbọ́dọ̀ máa lè bára wa rẹ́rìn-ín. Ha! Ọkọ àti ìyàwó gbọ́dọ̀ lè máa bára wọn rẹ́rìn-ín. Gbogbo ẹ̀kọ́ la gbọ́dọ̀ máa ṣe gigigigigi wọ́n máa ṣe nóòtì. Ilé ayé kún fún oríṣiríṣi nǹkan tí ò ní fẹ́ jẹ́ kí inú èèyàn dùn. So how do you now handle this? Is by making your spouse to be happy. Ẹ ṣe nǹkan tó máa jẹ́ kí irun ara yín dùn. Ẹ lè lọ sí sinimá, ẹ lè jáde, ẹ lè lọ sí ibi tó tẹ́lómi gan tí ń ṣègbéyàwó, ẹni tó kéré sí yẹn lè lọ síbẹ̀. Ẹ rẹ́rìn, ẹ bára yín ṣeré. I'll be coming back after this short time, I mean time out. Please don't go away. Please stay hooked to this station. Okay?
Filẹ̀ sórí wáyà yẹn, 93.9 FM.
Lọ́jọ́ kan, ṣàdédé ni àpò tó kún fún òbítíbitì owó dọ̀fẹ́ wọnú agboolé Ọlárẹ̀wájú. Níṣẹ́jú àyá ló di bó lọ yàgò mi.
Èmi ni mo làpò wọn. Kẹ́nikẹ́ni má rí pípọ́n ojú mi o.
Níbo? Èmi ni mo kọ́kọ́ rí. Mi ò gbọ́dọ̀ rí onísàkání rẹ̀ o.
Gẹ́gẹ́ bí láńlọ́ọ̀dù agboolé yìí, ó túmọ̀ sí pé èmi ni mo ní àpò.
Ní kí ni? Ògé láńlọ́ọ̀dù. A ó para wa síbí lónìí.
Ta wá ló làpò? Ó di inú eré àgbéléwò Àpò.
Ẹ tẹ̀lé bóde bóòlù yàgò mi nítorí àpò tí òbítíbitì owó ń bẹ nínú rẹ̀ nínú eré àgbéléwò tuntun Àpò lórí Africa Magic. Ẹ wá wojú kòkòrò àti wàhálà tó dalẹ̀ rú láti ọjọ́ 18 oṣù kẹsàn-án lọ́jọ́jọ́ ajé àti ìṣẹ́gun láago 6:30 ìrọ̀lẹ́ lórí Africa Magic Yorùbá ìkànnì kejì GoTV, nífẹ̀ẹ́ rẹ̀.
Ìfẹ́ mi, wo jẹ́ ń fẹ́ lọ́rùn sílẹ̀ kó lọ ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe ọjà rẹ̀.
Ó ṣe olólùfẹ́ mi, kò burú, máa pè ẹ́. Ó yá, já ìpè yẹn láti ọ̀dọ̀ ẹ.
Rárá o, ìwọ ni kò já látọ̀dọ̀ ẹ o.
Ìwọ já lọ́dọ̀ ẹ.
Àní kò já látọ̀dọ̀ ẹ.
Irọ́ sẹ̀, àní kò já ìpè yẹn láti ọ̀dọ̀ ẹ.
Wo, mo gbà ẹ́ láyè kò já.
Já látọ̀dọ̀ ẹ jọ̀ọ́.
Já ọjà rẹ.
Kò sóhun tó dáa tó ká farabalẹ̀ sọ̀rọ̀. Ẹ rí bí fífi owó sórí ìlà MTN rẹ láti orí MoMo app rẹ ṣe jẹ́ kí a farabalẹ̀ sọ̀rọ̀ fún ìgbà pípẹ́ pẹ̀lú ìrọ̀rùn. Ó yá, gba ìdá 100 ẹ̀dínwó nígbàkúgbà tó bá recharge pẹ̀lú ìlà MTN rẹ lórí MoMo app. Download MoMo app rẹ ní báyìí báyìí tàbí kí o pe *671# láti jẹ àǹfààní ẹ̀dínwó ìdá 100. MoMo, ó dára jowó lọ.
You be sabi farmer wey dey grow crops or you dey do animal farming? Then begin jolly o. I don carry better tori come for you. Chai! You don hear of Farm Link Up? Hey! Farm Link Up na dem sure pass to sell your farm goodies fast fast o, to make sure say your farm product no dey spoil again. Farm Link Up na dem be baba for agricultural market today, and with dem you fit buy fresh farm products with shikini money. If you come be farmer wey dey find where to buy equipment, fertilizer, pesticides and even animals, Farm Link Up full ground for you. Visit farmlinkup.com to register for free, make you begin sell your farm products fast fast. For more tori on Farm Link Up, ring our number on 0901 234 5555 or visit farmlinkup.com make we for yarn you all the ogbonge opportunities wey we get. Farm Link Up, connecting farmers to consumers around the world.
You're my Sunshine, you're my best times, you're my anomaly. And I'd choose you in 100 lifetimes. I'd choose you in 100 worlds. I'd find you. And I'd say I do for the rest of my life. With all that I have, I do.
Welcome us back to Love and Romance with Dr. Taiwo Armstrong-Bello on Solutions 93.9 FM. Mo kí wa káàbọ̀ sí ètò lẹ́ẹ̀kan sí pẹ̀lú Dókítà Taiwo. I appreciate us so much. Thank you for listening to us. A dúpẹ́ lọ́wọ́ wa pé à ń gbọ́ ètò yìí. We want to appreciate everyone that is watching online. Thank you so much. Thank you for sharing the program. Gbogbo àwa tá à ń gbọ́ náà níbi tá a ti ń tajà, nínú mọ́tò wa, a dúpẹ́ o. We'll be opening up the studio line very soon. Tá a bá fẹ́ pè, tá a bá ní ìbéèrè tí a fẹ́ béèrè. If you have any question to ask or you have any addition as per what we are talking about tonight, the number to call to is 0909 888 9939. 0909 888 9939 or 0912, thank you, 222 2939, 0912 222 2939. Tí a bá ní ẹni ìbéèrè tá a fẹ́ béèrè àbí a fẹ́ dá sí ètò, ẹ lè pe àwọn nọ́mbà yẹn. If you are in, I mean, diaspora, you can, what I mean, send a WhatsApp question, or you want to add an input, you want to have an input to the program, +234 90 44 222 939. So I've talked about almost four points, what we need to do that can spice up our marriage. Àwọn nǹkan tí a ní láti ṣe láti jẹ́ kí ìgbéyàwó wa kó dùn sí i. Mo ti sọ̀rọ̀ nípa ìbáraẹnisọ̀rọ̀, mo ti sọ̀rọ̀ nípa ìbọ̀wọ̀ fún ara ẹni, mo ti sọ̀rọ̀ nípa kí a máa rẹ́rìn-ín, mo ti sọ̀rọ̀ nípa mímọ rírì ẹnìkejì wa. I've talked about communication, respect, appreciation, laughter. I've talked about forgiveness, dídáríjì ẹnìkejì wa. And I said one of the things you need to you must be trained on how to do is to forgive your spouse. Forgiving one another. And I said, if you are not ready to forgive, don't go into marriage. Tó o bá fẹ́ dáríjì ẹni tó fẹ́, tó o bá ní ẹ̀mí ìdáríjì, má wọnú ìgbéyàwó. Why? Because you will experience several things that will make you to, I mean, to think, ah, why do I get married? Because you are not perfect. If you are not perfect, don't expect perfection from your spouse. Singles, if you are not perfect, don't expect perfection from the person you want to get married to. If the person is perfect, ẹni yẹn is faking, because there's no perfect person. There's no perfect person. It's either the person is acting, bóyá ó ti join Nollywood rí, the person is acting or something. The person must do something one day that can make you think, ah, ṣó o lè ṣe báyìí Ṣọlá? Ah, so o lè sọ̀rọ̀ báyìí Yínká? So you can talk like this, Gbémiga. So you can talk like this, Adebola. So you can behave like this. So it's better for you to see the other side of your spouse than for both of you to be faking it. So another thing that you can do to spice up your marriage is romance. Romance. Fífi ìfẹ́ hàn ara ẹni. Fífi ìfẹ́ hàn ara ẹni. Now, there's a difference between romance and the other room. They are two different. They are two different. So it is being able to, I mean, be around your spouse in a loving manner, in a loving way.
Not only having sex. No, sex is not romance. That is why people that go to brothels, they do have sex with prostitutes. But that doesn't mean that they're having a romantic relationship. When was the last time you are able to listen to your wife talk without you talking? Without you talking. Oh, sọ̀rọ̀ kankan, ó kàn jẹ́ kí ìyàwó ẹ máa sọ̀rọ̀. Kókò máa sọ̀rọ̀. When was the last time as a man? We are in a generation that everybody wants to make it. Ọkọ á ti sá kúrò nílé láàárọ̀, ìyàwó náà tún sá kúrò nílé láàárọ̀, tó bá máa dalẹ́ á ti rẹ̀ wọ́n. Wọ́n á kàn lọ, wọ́n á lọ wẹ̀, wọ́n á lọ ṣọ́ra, wọ́n á lọ sùn. Tó bá ti máa jí láàárọ̀ kejì, ọkọ ti sá kúrò nílé, ìyàwó ti sá kúrò nílé. The number to call us to is 0909 888 9939, 0912 222 2939. Tá bá ní nǹkan tá fẹ́ bá wa sọ àbí a ní àwọn ìbéèrè tá fẹ́ béèrè, ẹ pè wá sórí nọ́mbà yẹn or 090 444 222 939, +234 90 44 222 939. For the people in the diaspora, you can WhatsApp us or call us on that line, +234 90 44 222 939. And if you are in Nigeria, you can reach us on our studio line on 0909 888 9939, 0912 222 2939. Another thing that we can engage in to spice up our family life or love life is seeking for help. Looking for help, reaching out to counselor. Listen, what you don't know is older than you. Nǹkan tó bá mọ̀ ó ju ẹ lọ. Nǹkan tó bá mọ̀ ó ju ẹ lọ. What you don't know is older than you. So the challenges that you may be having in your home may be something that just need a little step and it will be solved. Just a little step, just a little word of advice, just a little information is what you need to handle that your wife, to handle that your husband, and it will be solved. So reach out to professionals that can help you. We are part of them, so you can reach out to us. And we give you professional guidance, we give you professional advice, and tell you how you can do things in a way that your home is not going to, I mean, you not experience divorce. The number to call us onto is 0909 888 9939. Ẹ lè pè wá sí orí àwọn ẹ̀rọ yìí, 0909 888 9939 àbí 0912 222 2939. For those in abroad, you can call us to or WhatsApp us on +234 90 44 222 939, +234 90 44 222 939. Another thing that you can engage in to spice up your marriage is by knowing yourselves the more, walking in mutual understanding. Walking in mutual understanding. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, sir. Good evening, sir.
Good evening, ma'am. How are you doing today?
Yes, sir. That I really just want to appreciate this program.
Thank you so much.
It has been of a blessing.
Wow. What is your name and where are you calling from?
I'm calling from Kasumu Estate, Odo-Ona Elewe area.
Okay. Wow. And what's the name?
I'm Mrs. Ayodeji.
Oh, Mrs. Ayodeji. Wow. Thank you for listening to the program.
Yes, sir. Yes.
Thank you. Thank you.
Yes, sir. Thank you, sir. Yes, sir. God bless you, sir.
Thank you. Bless you. So, you can call us on 0909 888 9939, 0912 222 2939. Tí ẹ̀rọ tẹ fi ń pè wá tó bá re, ẹ tún pè wá padà. Ẹ pè wá padà sórí ètò 0909 888 9939 àbí 0912 222 2939. So I was talking about understanding. What will make your marriage to be outstanding is understanding. Is ability to know your spouse for who she is, for who he is.
If you marry a man that quickly gets angry, he reacts, what you need to do is to always watch out for time that you can discuss with him. Look out for time that you can discuss with such kind of a man. The same with a woman. If you marry a woman that is always turned off, she's always turned off. At the slide of a little thing, I mean, she gets angry. What you need to do is to, wọ́n máa ní pé mọ̀wà fóníwà òun ló máa ń jẹ́ kọ́lọ́rẹ̀ẹ́ kó jọ̀rẹ́. Téèyàn bá ti mọ̀ wá ẹnìkan wípé this is the way, I mean, mímọ̀ wá ẹni yẹn, ó ní nǹkan tá à ń pè ní understanding. Understanding. Do you know that I've seen families that what caused their misunderstanding was because the other person used to press the close-up tube from the middle? Nǹkan tá a máa fi fọyín yẹn. What is it? Oh, it's because the other person was not really understanding the other one. So I was talking about what caused misunderstanding between, I mean, a spouse that I knew. It was because one person was just pressing a tube of what you used to brush your teeth at the middle. And the husband said she should be pressing it from the bottom. That was this major, I mean, reason why they were fighting. The major reason why they were fighting. But when they brought the case, it was settled. So when you understand your spouse, you have reasons to live together in harmony, in peace. In harmony, in peace. Then sometimes you may need to give yourselves space. Yes. You may need to give yourselves space. Ìgbà míì wà tó jẹ́ pé ìyàwó máa sọ pé, "Please give me space, let me just go somewhere and cool my head." It is very, very important. It is very, very important. It is necessary. It is necessary. It is necessary. Sometimes marriage requires the other person cooling off. Cooling off. I believe this week you've been able to learn one or two things on this program today, Love and Romance with Dr. Taiwo Armstrong-Bello. If you have any question to ask privately, personally, or you need a counsel or whatsoever, you can call me on this program, I mean on this number, 070 4181 4913. You can reach out to me. You can drop your question through text, not WhatsApp now, through text, or you want to call me, you can call me privately on that number, 070 41 81 49 13. 070 41 81 49 13. Till we meet again next week on this same program, I want to appreciate my producer, Favor Oloruntola. Thank you. I want to appreciate every crew, those working behind the scene. Thank you. I also want to appreciate the management of Solutions FM. Thank you so much. Till we meet again, peace.
If there's a question of my heart, you got.